Bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹ mi tó ra gàbọ́mọ, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹ mi tó ra gàbọ́mọ, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Bó ṣe ń ṣe ṣù ọbẹ̀ ló yẹ. Bó ṣe ń ṣe ṣù ọbẹ̀ ló yẹ. Bó ṣe ń ṣe ìyàwó ọkọ ẹ̀ ló mọ̀. Bó ṣe ń ṣe ìyàwó. Bó ṣe ń ṣàjọ fòyìnbó ẹbí àgàn. Ṣùgbọ́n bó ṣe ń ṣe Yéwándé, ta ni kábíyèlé rẹ̀? Òun ló lè sọ. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹ mi tó ra gàbọ́mọ, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Ohun tójú àgbà rí tó fi jìn. Tójú àgbà rí tó fi jìn. Bẹ́ẹ̀ bá bí wọ́n ò wá rí sọ. Àṣà tó wòrò wọn nìyẹn láti pa. Ẹ̀yà ara mi ò ní nítorí ò ní nítorí. Bẹ́ẹ̀ bá bí mi ò máa rí sọ, Yéwándé lórúkọ mi. Ìdí tí mo fi sọmọ gẹ́gẹ́ èmi lóye. Pẹ́pẹ́yẹ mi tó ra gàbọ́mọ, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ o. Olóhùn tájà rí tájà fi ń gbọ́. Olóhùn tájà rí tájà fi ń gbọ́. Olóhùn tágbò rí tó fi ń kàn gbọ́ngbọ́n.
Sister mi, ẹ má bínú sí mi pé mi tí get in touch pẹ̀lú yín for a while.
Mo understand.
Ẹ wo kí ní ọ̀rọ̀ bàdá Báyọ̀ yẹn, ó ṣe mí ní kàyéfì, ó rí bákan bákan lára.
Èmi gan náà, ó surprise me o, as in, mi ò kàn lè fathom ẹ̀. Mo mọ̀ pé ó máa ń ṣe jàgídíjàgan, but olè?
Ẹ but ṣé ẹ̀yin ti rírù nǹkan báyẹn mọ́ ọ lọ́wọ́ rí ni, pé wọ́n máa ń jalè àbí nǹkan kan?
Òun náà ni mò ń sọ yìí pé mi ò rírù nǹkan bẹ́ẹ̀ rí lọ́wọ́ ẹ̀. Ó nínú fùfù, quite alright, but not olè.
Mo tiẹ̀ tún gbọ́gbọ́ pé àwọn méjì ni, pé the other guy, pé ìyẹn escape.
Ẹ ó sá lọ. Sórí àbúrò, nǹkan tí mo tún wá tún fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn o, because ká ní pé mo ti fẹ́ Báyọ̀, bí n bá ṣe di opó ọ̀sán gangan nìyẹn o, widow at my young age. Mo tẹ̀ tún wà grateful sí mumsy pé wọn ò jẹ́ kí n fẹ́ ni o, because kí ni kí làbá máa sọ́nsìn.
Ẹ wà grateful sí mọ̀ sí pé wọ́n jẹ́ kẹ́ ẹ fẹ́. Ẹ tiẹ̀ dúró, kí ló dé tá máa tiẹ̀ ń sọ̀rọ̀, tá máa sọ̀rọ̀ lọ, tá máa sọ̀rọ̀ bọ̀, ẹ máa sọ̀rọ̀ mọ́ sí, ẹ máa sọ̀rọ̀ mọ́ sí, ẹ máa sọ̀rọ̀ mọ́ sí ẹ? Okay, now sìn àti ẹ̀gbọ́n ti bàdá Báyọ̀ wípé okay, wọ́n rí i pé oníjàgídíjàgan ni wọ́n, but Kọ́lá ńkọ́? Ṣé wọ́n kọ́ àrùn kan báyẹn mọ́ Kọ́lá lọ́wọ́ ni kó tó máa ní ọmọ lọ́mọ lára ẹ? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé tí mummy ò lè fi wá lọ́rùn sílẹ̀ ká ṣayé wa?
I think you should just be a bit more patient with her.
Patient di ọdún wo, sister mi? Di ọdún wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà torí Ọlọ́run?
Èmi gan wà worried because oyún ló ti délẹ̀ yìí, kó tó bẹ̀rẹ̀ sí ní máa ga, kó tó dípò put to bed, wàhálà ni. I don't know, but Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe ṣá. I believe wípé bóyá ó ní nǹkan tó ń rí.
Ẹ wò ó, jẹ́ kí n sọ fún yín, èmi ò rán mummy o. Gbogbo nǹkan tó wù wọ́n kan dà, gbogbo nǹkan tó wù wọ́n kan ṣe, I don't care. Ṣó ti yé yín? I have my life to live. Nǹkan tó bá dẹ̀ wù mí òun ni máa ṣe. Gbogbo eléyìí tó sọ ẹ̀, àpò ara wọn ló sọ sí.
Sweetheart, you know this woman suffered for us.
We all suffered together, sister mi. Gbogbo wa lájọ jìyà papọ̀ náà. Ah, ṣé mi ò gbọ́n ni àbí ṣé mi ò rántí mọ́ ni? Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí àwa ò bá máa ràn wọ́n lọ́wọ́ ní sọ pákótọ́ tí ń ṣiṣẹ́ ńgbà yẹn, báwo làwọn ṣe fẹ́ mẹ̀kẹ́? Báwo ló ṣe fẹ́ dolówó? Báwo ló ṣe fẹ́ rí owó ṣayé wọn? Ah, ìyà yìí ìdájọ́ jẹ́ papọ̀ ni. Kó yé ni wọ́n lára mọ́, kó yé ni wọ́n lára mọ́, àkí ṣọmọdé mọ́.
Ṣọlápé, Ṣọlápé, ah ah, this woman is still our mother. Please.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ṣe rí, kò sí bí èèyàn ṣe fẹ́ tẹ́ mummy lọ́rùn láyé. Kéèyàn mú orí ẹ̀ kó gé sọ̀kalẹ̀ fún mummy báyìí, she will never be satisfied. Téèyàn bá kọ́lé fún kò gbọ́, kò ní gbọ́. Béèyàn ralẹ̀ fún kò gbà, kò ní gbà. Mummy ò lè ever understand anything láyé. The only thing tí wọ́n máa mọ̀ ní ìfẹ́nu wọn. Ìfẹ́nu wọn nìkan ló máa fẹ́ kéèyàn ṣe. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Èmi ò dẹ̀ lè fi life tí wọ́n ṣe tèmi. Ṣé tí wọ́n mi ò lè fi life wọn ṣe. I have my life to live, okay?
Ah, Ṣọlápé, I feel pé ká fa ìyá ìmọ̀ra. She's really unhappy.
I don't care. Mo ò care rárá àti rárá. Bóyá wọ́n wà happy o, bóyá wọ́n wà unhappy o, I don't care. Happiness tèmi náà matter sí mi náà. Kí ló dé? Ṣé mo wá torí pé mummy ò wà happy nísìn kí n bá yára mi jẹ́ ni? Sister mi, ẹ̀yin inú ẹ̀ wòra yín. Ẹ wo ibi tí mummy bá yẹ yín dé, ẹ wo ibi tó bá yín dé. Ẹ at 38, kẹ má rí ilé ọkọ kan jókòó sí lórí pé òkè ẹ fẹ́ satisfy mummy, lórí pé mummy ò wà happy, lórí pé mummy ṣe kíní wọ́n ṣe ìgbà wo. Ṣé ilé mummy lẹ fẹ́ kú sí ni? Ṣé ilé mummy lẹ fẹ́ jẹrà sí ni? Ẹ wò, ẹ jẹ́ kí èmi sọ nǹkan kan fún yín. Èmi máa sọ nǹkan fún yín tí ẹ ò mọ̀ lẹ́nìí o. Ẹ wo ojú mi dáadáa, ẹ wo ẹyin ojú mi dáadáa. Mò ń sọ fún yín lẹ́nìí, mo dẹ̀ ń confirm ẹ̀ fún yín pé ìjà wa àjẹ́ ni. Ah, yes! Ṣọlá pé àjẹ́ ni ìjà wa.
Okay. Tó bá ti dé ní kò rí.
Sir, you have a letter from head office, sir.
Ah, wait, sorry, tẹ́lẹ̀. Can you imagine? Mo ṣe ní tí n bá ṣe tán kí n lọ head office. We have a meeting by 12. Head office. Yes! Woo!
What is it, sir?
I've just been promoted.
Wow!
I'm now the new branch manager.
It's a lie!
Yes!
Congratulations, sir.
Well, thank you so much. Thank you so much.
Yes, sir. Woo!
Wow. You see what I'm saying? Tó bá ṣe bí iṣẹ́, àwọn èèyàn ń wò ẹ́. You might not know. Some people are somewhere watching you. Thank you so much. Before we go, I want you host you guys for lunch.
Wow, thank you, sir. Thank you. That's nice.
Oh, yes! Woo!
Hello? Hello, ta ni ẹ?
Èmi ni sir. Kọ́lá.
Oh, ọkọ Ṣọlá pé.
Yeah, Kọ́lá ọkọ Ṣọlá pé.
Má bínú, fóònù mi ò dáa. Fóònù yẹn gan kì í ṣèmi náà ni mo fi gbogbo ara ní mo kàn fi kíní gbogbo ojú ẹ kan ti ojú ẹ ti bàjẹ́, mi ò kì í rí ẹni tí ó bá pè mí ni, má bínú, ìmọ̀ pé wọ́n ni.
Yẹn ṣe big deal. Bí a tó bá di ìrọ̀lẹ́, màá ní kíkọ́ lára àwọn dábàá mi mú fóònù náà fún mi. Àná mi gbọ́dọ̀ má lo fóònù tó dáa.
Ah, àná gidi ni ẹ, mo like ẹ bàjẹ́. You are a very nice guy, ó ṣé gan ni, mo dúpẹ́ o. Kì í ṣe pé mo tọrọ fóònù o, bọ̀ mo sọ pé mo fẹ́ fún mi yẹn náà. Ara bónọ́ọ̀sì náà ni. Pẹ̀lẹ́.
Nọ́mbà lè yẹn ṣe bí nọ́mbà 15 náà ṣe ni.
Ẹ nọ́mbà 15 ni. Nọ́mbà 15 ni, wàá ti rí àgbọn níwájú ẹ̀ bá àgbọn méjì, wàá rí mọ́tò mi tí mo páàkì tí ó ní problem engine, ó wà náà ẹ̀gbẹ́ báyìí ni mo gbé sí. Mọ́tò yẹn náà pẹ́ díẹ̀ tí mo ti rà á. Kò sí wàhálà, kò ṣe my brother.
Ẹ má ọ̀rẹ́ wọn á mú wa báyìí.
Mi ò tiẹ̀ jáde, bí náà ni máa wà. Bí náà 3 hours máa pé bá mi, ó ṣe gan my dear. Thank you. Ìyàwó ẹ̀ ń kọ́? Okay, thank you very much. Kò ṣe.
Bùsùyì alátẹnujẹ rèé o. Bùsùyì alátẹnujẹ. Kò jẹ́ ńlé orò, jẹ́ ńlé egungun. Bùsùyì alátẹnujẹ.
Ń bọ̀ náà. Tígi bá wó lugi, tó bá bọ́ sórí ẹ̀ lákọ́kọ́.
Bẹ́ẹ̀ni, mo jẹ́ kí mi ní nǹkan bọ̀ náà. Mo mọ̀ pé ẹ ti mú yẹn ló ṣe gẹ̀rẹ̀gẹ̀gẹ̀rẹ̀gẹ̀ ní.
Àwẹ̀ èlùbọ́ lọ wàrà ọmọ ẹran ṣe dé gbà. Ọtí tó jẹ́ pé.
Bàbá mo sì máa mú iṣẹ́ gidi wá fún yín Ọlọ́run.
Ó ṣe wọ ni o, wọ́n dàrú ẹ̀wò lásà mọ́. Méjì yẹn náà ti da, kò gbọ́dọ̀ pé kẹta ìwọ ni, ó ti da bẹ́ẹ̀. Kí ló dé? Bàbá ní kí wèrè kó sókú ìyá rẹ̀ bó ṣe wù.
Ó lè sùn jẹ. Ifá orí mi rèé o. Lórí sífi à níwájú Ifá. Ogun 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 ah! Bí ogun, bí ìjà, bí gbọ́n mi sí omi ò tó, èmi ò gbà, ìwọ ò gbà. Antagonism, confrontation, àwọn nǹkan.
Antagonism yẹn gangan náà ni bàbá ẹ já sí. Ìyàtọ̀ díẹ̀ náà ló wà nínú túùpù àti mọ̀dó. Antagonism yẹn gangan ni wèrè kan mà ní o. Secretary ni mí nínú wọ́ọ̀dù wa. From secretary to chairman ló yẹ kó jẹ́ gẹ́gẹ́ bí èmi, torí àwọn èèyàn like mi, mo níwà, èmi gan fúnra mi mo mọ̀. Teacher ni mí, I'm retired teacher ni mí tí mo dẹ̀ dáa táwọn like mi ní school wa. Ẹ wọ́n fẹ́ lọ gbé wèrè kan wá from nowhere, nọ̀nà entity kan kọ́kọ́ wàá jẹ chairman lémi lórí. Bàbá, ṣé ìyẹn gbọ́dọ̀ lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kókó wọ? Ẹ bá mi sọ fún Fá kó invite àwọn nǹkan burúkú tó kù kí wọ́n pákéjì ara wọn, kí wọ́n bá mi fi nǹkan léwèrè yẹn, kí wọ́n bá sọ kó má gbọ́. Ifá mi ò ní gbà nìkan ẹ bá mi dá fún wèrè yẹn.
Ọ̀rọ̀ ẹ̀ ò wálé tó ti déwájú Ifá, arínúróde ni olùmọ̀ràn ọkàn. Ah, ah. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé yóò ná ẹ lówó díẹ̀ o. Wàá ná ẹ ní 16,000, 16,000.
16,000.
Ọ̀rọ̀ Ifá ò ní balẹ̀ kó má jẹ tó dáa tó dáa, confirm ní Ifá ń jẹ àwọn.
Ẹ wo ẹ ṣe rí gbà mí tí pápá sọ̀rọ̀ ń gbà mí inú nígbà tí lè ṣe ẹ wojú mi. Mo fẹ́ jẹ chairman ṣébi tẹ́ ẹ wà yìí ṣe rò ó make sense ni. Tí n bá lórí chairman yẹn máa gbádùn gan. Ẹ bá sọ fún fún gba 3,500 lọ́wọ́ mi. Tíṣà ni mí, mo ti rìtáyà náà ni.
Ẹ wo ọ̀rẹ́ wa, wọ́n ti abópo lọ́lé olóró.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀.
Ifá tó dáa tó dáa ní Ifá máa ń jẹ o. Tí Ifá bá balẹ̀ báyìí bí àwọn ẹja ọ̀bọ̀kún gidi, àkùkọ tó kọjá ayé tó kọjá ọ̀run. Ní onímùkúmu àti ẹ̀sọ́ ìwọ ọtí Ifá tó jẹ́ pé mo rọra fi sáré kìkìkì tó dá gọ̀ǹgọ̀ àtẹnu. Mo sọ̀rọ̀ fáǹsì 16,000, ó ní 3, 3, 5. Ifá mo tiẹ̀ jẹ́rìí ẹ̀yìn bàbá mi ń dọ́dọ̀ kò wá kò sí èyí.
Ẹ ló kọ́lá tó ń gbọ́ mi, ò ń gbọ́ mi. Ah, wo, ó serious gan o, it's a serious matter o. Ọ̀dọ̀ àwọn bàbá aládùúrà yẹn ni mo wà yìí o. Ah, ó dáa kéèyàn máa ní ìtọ́ni lọ́dọ̀ Ọlọ́run o. Ah, ah, ẹ wo, ó lágbára díẹ̀. Àṣé sister mi wà process ni, kì í ṣe bóyá gbẹ́yẹjọ́ wọn. Èmi rè ń bá wọn jà. Tó bá rí nǹkan tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ nípa sister mi, àṣé kì í ṣe pé kinní yẹn wá láti inú wọn. Àwọn gangan ni wọ́n mislead wọn. O get? Ah, ah, kò ṣe fault wọn o, but problem tá a wá ní, ah, lọ bó la ti fẹ́ rówó báyìí? Ah, wọ́n lá máa dẹrù ẹgbẹ́ fún wọn. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹrù ẹgbẹ́, my brother, ẹrù ẹgbẹ́, ah, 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 tó tó fún un. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í ka gbogbo nǹkan, ẹ̀dọ̀ ẹ̀fọ̀n, irùngbọ̀n erin, èékánná ológbò, oríṣiríṣi ìwo ajá, kò sí tí wọ́n kà tán. Ọdún mo tiẹ̀ fún wọn ní 4,500 náà pé kí wọ́n máa báṣẹ́ lọ, ṣùgbọ́n níṣẹ́ yẹn ò gbọ́dọ̀ kọjá èní, pé torí èmèrè funfun ni àǹtí mi, pé a máa gbé lọ direct sétí odò ni. Mo dẹ̀ ready láti gbé. Ó yẹn pọ̀ díẹ̀, bóyá ká má ṣe. Wọ́n ní six 75, sorry, 72, no, ₦62,000, no, 62,000 ni. Ṣùgbọ́n wọ́n láà gbọ́dọ̀ fi kún owó yẹn, ò dẹ̀ gbọ́dọ̀ lé 62,000 gẹ́rẹ́gẹ́, wọ́n là gbọ́dọ̀ kó lẹ̀. Ah, tá a bá rí iṣẹ́ ti ṣe ọ̀ oní ok tí ṣẹlẹ̀ ní àbí nísìnyí àbí láàmì èní. Àkáǹtì mo fún ẹ yẹn ni kò torí mo fẹ́ ra òbúkọ kan nínú ẹ̀, wọ́n máa fi ṣe àwọn kinní ètùtù kan náà nírọ̀lẹ́ yìí, so ká lè kú yanjú ẹ̀. Àkáǹtì mi yẹn ni kò fi má fi sí àkáǹtì kejì òun kọ́ àkáǹtì kejì yẹn o. Ẹ̀ ṣé kíkú dúró mi kí máa retí alert? Ah, ọmọ ẹ mi ò gbọ́. Ìwọ kan consider ara ẹ, Immediately tá a bá ti parí ètùtù yẹn tí mo wá gbé lọ fún àwọn ẹgbẹ́ sister mi tí wọ́n grab ẹ̀ tí wọ́n gbà, ó ti tán. Àgbẹ̀ òní lọ́jọ́ ìyàwó ẹ, ẹ kú àṣeyẹ. Kí n má ti kọrin, èmi ti rí ẹ gẹ́gẹ́ bí àná mi, ò ní problem. Tí o máa ṣe torí tiẹ̀, èmi ò ń jáde. Ah, no, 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 I don't do that. Kò sí problem, a máa retí àláti yẹn sìn kò ṣe báyìí.
Suyi sọkọlá di ATM, ó ń pò ó ní ìfúnpọ̀, Kọ́lá ń pọ̀ ó jáde.
Ẹ ìpè ayọ̀ ni àbí?
Ìpè tó dáa ni, ṣùgbọ́n ó wọ́ díẹ̀.
Sórí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé ó tiẹ̀ ní luck gan. Iṣẹ́ yẹn, àwọn olóṣèlú kan tó máa ń ṣiṣẹ́ fún mi, àmọ́ iye gómìnà tí èyí kan tó wá ń lọ fún House of Rep, òun ló wá ní mo ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ yẹn fún gangan ní iṣẹ́ pé má gbà ní mo ṣẹ̀ ṣe fún ó wá bọ́ sí àkókò tí wọ́n gan nídìí iṣẹ́ yẹn gan. Tó bá rí 16,000 yẹn, màá kàn gbé fún wọ ni, màá dẹ̀ máa sọ story fóun. That is just.
Ọ̀dùpẹ́ ọ̀rọ̀ yín gangan ni mo lọ pè níta yẹn. Ṣé ẹ rí àwọn tó ń sponsor program yìí fún mi? Ẹ mọ̀ pé àwọn olóṣèlú wọn kì í fẹ́ náwó dànù, and seeing is believing.
Wọ́n fẹ́ rí result.
Ẹ get?
That's true.
Ilé mi wá ẹ̀gbọ́n, nígbà tí mò ń lọ 3,500 ni mo pè fún yín, àwọn ní kí n tún lọ sí 2,700.
Ifá ò tiẹ̀, Ifá ò gba gbogbo.
Ah, ẹ sọ fún fà bàbá.
Excuse me, sir. Excuse me, sir. But please.
Where is that stupid idiot?
Jọ̀tà lè rí fásitì, sir.
Ah, I mean your boss.
You mean my boss?
Yes, Kola Oge.
But it's not yet around, sir. I told you before we came in, sir.
Oh. Oh my goodness. Look at the time. See? 10 a.m., right? Ẹni tí a sọ pé ó mọṣẹ́ ṣe. Ẹni tí a sọ pé ó good, ó wà hardworking. Ó ní kò tí ì dé ọ́fíìsì ní 10 a.m., àbí? Right? No, no, tell me. Wò fún orí time. Kò tí ì dé ọ́fíìsì ní 10 a.m.
But sir, it's not like that. We closed very late yesterday. I mean, apẹ́ ká tó ṣetán lánàá ni, sir.
Oh my God. So, ṣé nǹkan tó fi ń jẹ yín nìyẹn? I mean, ọgbọ́n tó ń dá fún yín nìyẹn. Ẹ máa close late, right? Ẹ máa fi believe pé ó wà hardworking. Is that not so? Ẹ wò pé ẹ wá ń praise ẹ, ẹ ń gbéga pé ọ̀gá yín ó wà hardworking. Àbí?
I don't understand what you're talking about, sir. Mi ọ̀rọ̀ yín ò yé mi, sir.
O lè understand. O lè understand because ṣé mo believe pé that stupid idiot yẹn, ṣé mo pé mo train ẹ?
You mean my boss?
Oh God. Èmi mo train ẹ tí wọ́n ń pè ní Kọ́lá tó pọ́lọ́gẹ̀, èmi mo train ẹ.
Well, I don't know about that.
Wọ́n wá fi Kọ́lá, wọ́n fi ṣe ọ̀gá branch manager lé mi lórí níbi tẹ́mi wà. Ah, see, let me tell you something. I won't take that. Sori, kàkà kí eku má jẹ sẹ̀sẹ̀, àyà fi ṣe àwàdànù ni. Boy, nǹkan tó fẹ́ kí ó yé ogun yìí ni pé èmi kìíní mo ti resign ní ọ́fíìsì yín, lẹ́tà yìí ni mi ò ṣiṣẹ́ mọ́.
Àbúrò pẹ́lẹ́ máa wá kun géètì ìsàlẹ̀ yẹn ni, àwọn géètì yẹn.
Géètì wo?
Àwọn géètì àbáwọlé yẹn tó àwọn ọ̀dà yẹn ti ń bó díẹ̀díẹ̀.
Nǹkan tó wá ṣe ń bí nìyẹn.
Mo kàn nígbà yẹn sọ fún mi ní last time tí mo wá pé.
Àìṣe tí káwọn tó máa ṣe wà ní.
Àmọ́ lè kó wá, kí ló dé?
Tó bá ti káwọn tó máa ṣe wá ní kọ́mẹ́símẹ̀tì.
Ẹ̀yin náà kúkú wà pé owó kékeré náà là ń gbà tí pẹ́ńsàn, ẹ̀yin náà lọ́lọ́run dẹ̀ fi ṣe gàrí tíra wa. Ẹni ìwé Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
Ojú ò ní tì yín.
Àmín o.
Ọ̀rọ̀ ọmọ mi ni mo wá fún.
Ah, èwo nu wọn, kí ló ṣe?
Ọ̀rọ̀ Sọlápé àti Kọ́lá náà ni.
Ṣọlápé? Ṣọlápé ti tọ̀dọ̀ tèmi?
Tí gbogbo wa.
Ó bù sí kò sọ̀rọ̀ ńbẹ̀. Wá jẹ́ pé ti Ṣọlápé àti Kọ́lá ni, wọn ò lè fẹ́ra wọn. Mo ti sọ nǹkan tí màá sọ, ó ti tán síbẹ̀ nìyẹn.
Ọmọ akínní bàbá wa lè jọ. Ṣé mọ̀ pé wọ́n á reason sáwọn nǹkan tí bọ́rọ̀ yẹn ṣe rí gangan, mo ṣẹ̀ṣẹ̀ ń reason, mo ṣẹ̀ṣẹ̀ ń recollect ní ọpọlọ mi ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀kalẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ àgbà tẹ́ ẹ sọ, mo ṣẹ̀ṣẹ̀ wá ń rí i pé ah ah, mo wá ń refresh brain mi pé ah ah, ọ̀rọ̀ ní sister sọ yìí kẹ̀, ah, kékeré lè ọmọdé fi ju kiri lọ, kò ṣeé fọ̀bẹ gé.
I mean.
Èmi ò mọ̀ pé ó láwọn nǹkan tẹ́ ẹ rí lọ́tọ̀ǹtì tèmi náà wá ń rí, tí mo wá ń rí pé bọ́ọ̀ yìí káti ẹ̀ sọ pọ́rọ̀ fífẹ́ ọ̀ fífẹ́, tẹ́ bá rí body odor ara bọ́ yìí, tírélà ò lè kó lọ tán.
Èmi ò súnmọ́ tó yẹn.
Ah, ó máa ń dọ́gbọ́n ni, Ó good gan, ó packaging yẹn pọ̀, bóyá tó bẹ́ẹ̀ lọ lóyìnbó rí ni a máa wá sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan. Ìpìlẹ̀ ṣe wa okay.
Wo, ohun tó bá òun kó ṣe, kò lè fẹ́ ọmọ tèmi, mo ti sọ yẹn.
Yes.
Ọmọ tá a mọ̀ lé tá a mọ̀ nù ẹ̀. Àá, kí ló dé? Kúnlé la mọ̀ pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀. Bó dẹ̀ ṣe dọ̀sán kan orúkọ nìyẹn tó sọ pé pẹ́pẹ́sẹ́ o, Kúnlé ò tẹ́wọ̀n lọ́rùn mọ́.
Sister, you don't need to speak in parable before I understand. Ó ti yé mi. Kìíní kan kìíní gbogbo ẹ̀lẹ́mí náà ti rí. Ṣébi tí mo wá láti ẹ̀ àbẹ̀yẹn wá bá yẹn rò pé ìmọ̀ kan tí mò ń sọ ni. Wọn ò lè fẹ́ra wọn. Kúnlé tá à ń sọ yìí náà, ẹja fáyàn méjì lóyún. Ṣé yẹn wá mí pè?
Èèyàn kan ni Kúnlé fún lóyún.
One person.
Ìyẹn ò dẹ̀ kí ń ṣàrùn. Ibi tí mo tiẹ̀ lọ gan, wọ́n sọ pé Ṣọlápé àti Kọ́lá ò lè fẹ́ra wọn. Wọ́n dẹ̀ ní pé the fact pé Kúnlé fúnyàn lóyún kò ní kó má ṣe ọkọ dáadáa fún, kò dẹ̀ ní pé kó má hùwà dáadáa sí.
Sister, ẹ ti jánà.
Ìmọ̀ nǹkan tẹ̀ ń lọ. Ìmọ̀ bí tẹ̀ ń lọ tẹ̀ rọ̀kọ̀.
Ibi tí mo ń lọ nìyẹn. Bọ́ọ̀yìn akọ́ ìgbà mi àárín bíi bèbí tẹ́ ẹ bá ń wò ó.
Mo ní mi ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ní inú ilé mi mọ́.
Ọ̀rọ̀ Kọ́lá. Yes, ó ti yé mi.
Anyway, ó ti rẹ̀ mí díẹ̀, mo fẹ́ bá ní this slight headache, so ó bá ti ṣe tán, màá wá rí ẹ nírọ̀lẹ́.
Ah, ìrọ̀lẹ́ yẹn ò lè work, sister. Arsenal máa play lé ní pẹ̀lú Man U.
Kò sí problem, máa rí ẹ lọ́la. Kó dẹ̀ rántí kó pé àwọn ẹlẹ́nu paint àbí oní paint tó sọ.
Wọ́n paint, yeah, I will do just that. Ọ̀dọ̀ ẹ pẹ̀lẹ́, sister.
Ojú dẹ̀ rò mí àti lọ yàrá.
Mi ìmọ̀ ṣé nǹkan wà ní kitchen?
Lọ́bẹ̀ kó lọ wò ó jàre, bùsùn yìí má yọ mí lẹ́nu.
Ah, ẹ ti gbé ẹtí díẹ̀ síbí. Ah, sister o.
Irú Kọ́lá yẹn wá sọ.
Bùsùyì alátẹnujẹ rèé o. Bùsùyì alátẹnujẹ. Kò jẹ́ ńlé orò, jẹ́ ńlé egúngún. Bùsùyì alátẹnujẹ.
Hello. Kí ló ṣe lórí seat ọ̀gá? Àánú òbọ̀ ìdẹ́ ẹ̀ ṣe mí. Tó bá mú ẹ.
Ìgbà yẹn wá gbọ́. Mo wà lórí seat ọ̀gá, kí nìyẹn mi? Wo tiẹ̀ fọ̀rọ̀ lẹ̀, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ kó dá mi lóhùn jọ. Ta ló máa ń ṣe báyìí? Máa wò ó, farabalẹ̀ o.
Mr. Man, ọ̀gá ló ń ṣe bẹ́ẹ̀.
Good, you are correct. Ó mọ̀ kan, mo fẹ́ béèrè mi lọ́wọ́ ẹ̀. Báwo mi o, ta ló máa ń ṣe báyìí? Yes! I want it! I want it! This calls for celebration. Yes!
Mr. Kola.
Oh, you got it right. Gbà, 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 gbà. Yes. I have a gist for you. Ǹjẹ́ o mọ̀ pé ní àná Mr. Adeleke wá, ó wọ sínú ọ́fíìsì, ó wá wọlé majestically, ó ṣe báyìí, ó ṣe bí ọlọ́ba, èmi náà sáré gbá tẹ̀lé gbà. Ọ̀gá ò sí lára, kí ló dé, kí ló dé? Ẹ bá ní, "Yes, I train your boss." Mo ní ta ni ẹ sà? You mean my boss? Yeah, I train him. Kí ló fa story? Ìyẹn ló mo resign. Èmi ni mo train ọ̀gá yín, ó ṣe kíní kan, ó gbóúnjẹ lẹ́nu mi. Now I resign. Ló bá ló la ọmọ table díẹ̀ ló kú kọ̀wé ẹ̀, ó ṣe kíní kó gé. Well, I don't care.
Tó bá fiṣẹ́ sílẹ̀ nǹkan tó, kí ló kàn yín pẹ̀lú yẹn?
I wonder.
Èmi ti rí bàbá tó ń ṣiṣẹ́ ní NEPA tó fi owó ara ẹ̀ tó fi rán ọmọ ẹ̀ lọ sí school kó lọ rí elect elect. Nígbà tí ọmọ ẹ̀ máa fi ṣetán ní school, òun ló padà wá tún jẹ́ ọ̀gá lórí bàbá ẹ̀. Sọ kí wàá ní kí bàbá ẹ̀ ṣe kó lọ kú. Look, I'm not here for gossip, right? Wo bí sórí fake life tó sọ pé ó ti ba ilé ayé ẹ jẹ́, tó bá sọ ọ́ sí wa sọ pé wọ́n ní Mr. Adekunle Gold, of which irọ́ ti ba tiẹ̀ jẹ́ nítorí pé ó ti jọ́ àbí sórí ẹ̀wọ̀n ẹ̀. Ó mọ gàrí tí wọ́n bá fi ṣíbí wọn, wọ́n á dà síbi kan, wọ́n wá count ẹ̀ one by one, á tó 1,000 years tó máa lò ní jail. Wọ́n idiot òṣìṣẹ́ kọ̀ọ̀gá bá ẹ̀ bẹ̀, idiot.
Gbàgbé, Adékúnlé kò ló sọ̀rọ̀ ní o. Ẹnu ò ṣe, ẹnu ò ṣe o. Ariwo kọ́ ni music o. Ẹ tí bá ẹ̀ máa ń pariwo.
Olúwa Ọlọ́run ìyanu, àtóbi jù, ọba ìyanu, ọ̀rọ̀ Kọ́lá dọ̀wọ́ ẹ. Kọ́lá ó gbọ́dọ̀ fẹ́ ìyàwó rẹ̀. Ẹ̀ ló mọ ẹ àwà lórí àdúrà yẹn náà ni. Ọlọ́run ìyanu bá mi, Ọlọ́run àṣẹ o, àǹtí mi ò tí o bá ti gbà kó jáwọ́ ní bẹ́ẹ̀ ni. Ẹ ló wà pẹ̀lú yẹn, má sàmí, má sàmí, má sàmí, kàn má sàmí tiẹ̀, ẹ má sàmí, ẹ wo ẹ má sàmí, má sàmí. Are you a Christian? Christian ni. Amen. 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 Ọ̀rọ̀ Kọ́lá alàgbà.
Kọ́lá ni mò ń sọ̀rọ̀ fún yín. Ìyàwó tọ́lọ́run yẹ̀ wọ́n látọ̀run. Àǹtí mi ò fẹ́ kó fẹ́. Àǹtí mi yẹn, ẹ bá mi sọ. Ọlọ́run change ọkọ ẹ̀. Bá a ṣe wà létí òkun yìí, etí òkun la wà yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bábísì la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run.
Ọlọ́run
Ọlọ́run, Ọlọ́run má lè tẹ̀
ẹ̀rí ọ̀tá mi bá.
Mo láwọn àrà kan tí mo.
Ọlọ́run bàbá wa o.
Ọlọ́run àṣẹ bá mi ìyanu. Kọ́lá wà lórí fóònù báyìí. Òru la wà yìí. Ọlọ́run àṣẹ. A wà ní bábísì báyìí.
Ọlọ́run
Ìwọ Kọ́lá ọmọ Ábígẹ̀. Ọmọ Ábígẹ̀. Ìwọ Kọ́lá ọmọ Ábígẹ̀. Ìwọ Kọ́lá ọmọ Ábígẹ̀. Ìwọ Kọ́lá ọmọ Ábígẹ̀. Ọjọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá ti yọ ọmọ báyìí, ọjọ́ ló ń gbọ́jọ́ kú ẹ̀ o. Ìwọ Kọ́lá ọmọ Ábígẹ̀. Ìyàwó ẹ̀ ti lóyún báyìí o. O ti gbọ́ ọjọ́ kú ẹ̀. Nítorí pé kí ni ìwọ Kọ́lá ó fi èrú ó fi gba ìbùkún lọ́wọ́ mi. Ẹ̀gbọ́n là ń bókun ro. Ìwọ Kọ́lá ọmọ Ábígẹ́lì, ó gbọ́jọ́ kú ẹ̀ lẹ́ni o, kó o kú ni o, kó o má jẹ̀ mọ́ o, kó o kú pátápátá kú ni o.
Bùsùyì, òkú ìjókòó.
Yes, ma, mommy.
Pẹ̀lẹ́ àbúrò mi.
Yes, ma.
Torí àbúrò ọ̀rẹ́ ẹni, àbúrò ẹni ni o. Bí wọ́n ṣe ròyìn ẹ, bẹ́ẹ̀ ni mo máa ń bá ẹ ní gbogbo ìgbà. Ọlọ́run. Ṣé o rẹ́gbọ́n ẹ yẹn? Ah, kò fọ̀rọ̀ ẹ ṣeré o. Bó ṣe máa ń sọ fún mi pé òun ṣe, bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣe. Bó wà ń bẹ̀, bí ò sí ń bẹ̀, agbẹnusọ ẹ̀ ni ẹ́. Kò dẹ̀ sí nǹkan méjì o. Ṣé o rí ìwé tó kà yẹn? Ńṣe ló máa ń reflect nínú ìṣesí ẹ, ìhùwàsí ẹ. Ìdí nìyẹn mo fi pè ẹ́. Torí nǹkan tó níwèé bá ṣe tì, ah, wọ́n máa ṣe tì ní.
Ilẹ̀ ló tiẹ̀ máa gbé.
Lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi Yéwándé.
Àǹtí mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí?
Àti àwọn ọmọ ẹ̀. Torí bẹ́ẹ̀ mo ṣe pè ẹ́ o. Torí ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn làádẹ́ẹ̀dẹ́. Àwa ò ní wá dẹ̀wọ̀n dé o. Ojú wa báyìí. Èmi àti ìwọ La máa mú tó.
la máa mú tó.
Kí ni à ń lọ́kọ? Fọ́kọ, má fọ́kọ. Kí ló wá lè jẹ́ kó tó jà tó tó yìí láàárín ìyá àti ọmọ? Mo dẹ̀ mọ̀ pé o ò mọ̀ nípa ẹ̀. Mo mọ̀ pé o gbọ́ sí. Tó o bá gbọ́ sí, mo mọ̀ pé wàá ti pamọ́ Yéwándé lẹ́nu. Torí àbúrò tó dáa ni ẹ́. Ìdí nìyí mo fi ṣe o. Mo ṣe rò ó, tí mo rò ó sókè rò ó sísàlẹ̀ pé mo gbọ́dọ̀ wà mójútó.
Ẹ má bínú mà o, kí lẹ fẹ́ lórí ọ̀rọ̀ yìí gan kò yé mi o.
Báwọn àti àwọn ọmọ ẹ ṣe ń jà yóò dáa. Lórí à ń lọ́kọ, à ń lọ́kọ, mo gbà, mi ò gbà, kó tó gbé eléyìí.
Màmá alátẹ, ẹ ṣé mà, ọjọ́ yẹn á fi sáì dálẹ̀, ojú ò ní tì yín. Gbogbo ẹ̀gúsí tẹ́ ẹ sẹ́yìn náà lè máa jọbẹ̀. Ṣe rí, ó dáa kí àgbàlagbà kó máa observe, observation yín very sound.
That's the way I am.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ ṣùgbọ́n àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ bi yín o, mi mọ̀ bóyá ẹ máa bínú sí.
Ah, mo fẹ́ gbọ́.
Ẹ jọ̀ọ́ mà, you are from which state, ma?
Ìlọrin Àfọ̀njá lèmi.
Ìlọrin Àfọ̀njá ẹnu dùn ju yọ̀. Ìlú tó jìnnà síná tó sún màlúù jọ́nà.
Jọ́nà.
Ẹ má bínú, mo máa ń kọ fújì náà. Ẹ ó dà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ mo fẹ́ kàn béèrè pé ṣé ẹ bímọ àbí?
Àmú bímọ.
Bí mélòó?
Àwọn mẹ́ta.
Níbo ni wọ́n wà?
Ìkan wà ń lù wá.
Ok ma.
Àwọn méjì wà ní ilẹ̀ Haúsá.
Ilẹ̀ Haúsá. Ṣe iṣẹ́ wo lẹ̀yin wá ń ṣe báyìí?
Rìtárí lèmi. Kémi má jókòó ni mo ṣe kó gbogbo ilé ìgbéra.
O rìtárí bíi tèmi náà.
Bẹ́ẹ̀ ni.
Wá mi ò tiẹ̀ bàbá dán. Ẹ pẹ̀lẹ́ mọ̀ mi, ẹ ṣe ẹ̀kọ́ àtúnṣe. Ah, Ṣé but mi ò rò pé bá wa tán o, àbí mo kàn ró ni o?
Ó tì o.
Òkè àyíṣẹ́ bí.
Ọ̀rẹ́ mi tímọ́ tímọ́ ni Yéwándé.
Ẹ̀ràn ni sáwọn ọmọ yín ní ibikíbi tán bá wà kí wọ́n wá iṣẹ́ kúnṣẹ́ yín o. Ilé ayé ilé o, mọ́mì.
Ó lé.
Ayé burú o. So nítorí ọ̀rọ̀ àǹtí mi pé kò gbà kí Sọlá pé kó fọkọ tó mú wá ni ẹ ṣe pè mí, àbí mà? Mo nítorí ẹ̀ lẹ ṣe pè mí. Ah, ó kù díẹ̀ káàtó o. Ẹ má ṣe rà, ẹ má yẹ àgbàdo tí ò gbó. Ọlọ́run Elédùmarè, tí kì í bá ṣe pé bó ṣe jẹ́ àti pé àgbàlagbà ni yín, mo mọ tí ń bá wí o.
Pé kí ni?
Mọ́mì, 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 màmá alátẹ, ẹ múra sọ̀rọ̀ ara yín o. Àwọn Yorùbá ní èké yọfò mọ́tò gba n tó fà náà ni pé ọ̀rọ̀ tí ó kàn yàn, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó lọ wọ̀yàn lọ́rùn, kéèyàn fi tàwọn ọmọ ẹ̀ sílẹ̀ kó máa gbọ́ tọmọ ọlọ́mọ ní tí ò kán lọ́wọ́, tí ò kán lẹ́sẹ̀, kéèyàn máa wá ṣe àwọn nǹkan lábàrá dì.
Lórí ọ̀rọ̀.
Ẹ ní sùúrù, mọ́mì. Bàtẹ́ ń sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ o. Ẹ wojú mi dáadáa o, mi ò bú yín o. Mò ń explain àwọn kankan fún yín tí ò yé yín ni o. Mọ́mì, tí wóróbo tẹ́ǹtà rárá tẹ́ǹtà yóò bá tó, ẹ pé àwọn ọmọ yín lókè ọya kí wọ́n já yín sí òwò kúlí o. Ẹ tí ò bá mọ̀ yín kó sá fún yín o. Ẹni bí ni yín o, èèyàn dandan ni yín o.
Lórí ọ̀rọ̀ Yéwándé.
Ṣé torí ẹ̀ lẹ́sìn wá kọ́ bí àsíwájú mi tẹ́ni kí n máa mutí torí ọ̀rọ̀ tí ó kàn yín? Ọ̀nà alára ọ̀rọ̀ òun ẹ̀yin ní okó ẹ̀sùn okó àìwo. Ṣé ẹ̀rù pàǹtí mi gọ̀ ni? Ẹ̀rù pé ó fọ̀fù gbé mu ni? Ẹ̀rù pé bẹ́ẹ̀ ṣe rí ìlàntí mi rí ni? Pásítọ̀ làǹtí mi, ó máa ríran gan. Ṣé bẹ́ẹ̀ kàwé, ìwé ò hàn lára yín? Inú yín dẹ̀ ń bí mi, inú yín bí mi. Níjọ́ tí n bá tó, níjọ́ tí n bá ẹ wò Ẹ wojú mi dáadáa.
Bùsúyì.
Tí ì bá ṣe pé bó ṣe jẹ́, mo mọ tí mo lè sọ fún yín, mo mọ tí mo lè sọ fún yín.
Bùsúyì.
Rọ́dàràdà tó kú ẹ̀ rọ́dàràdàn.
Lẹ́nu ẹ.
Ẹjọ́ ìjọ o.
Irú lòun ò tẹ́ àfìgbà tóun dókè mẹ́sì.
Hello ma. Ẹ káàsán ma. Yes ma. Secretary Mr. Kọ́lá ló ń kọ́ yín ma. Ó tì lady tó jókòó tì í níjọ́ tí àǹtí Ṣọlá pé àbúrò yìí tó ń ṣe birthday tó lóun láì gbé ẹ̀sìn tẹ̀ wọ̀ yẹn ni. Bẹ́ẹ̀ni, ẹ káàsán ma. Ẹ wọ̀ wàhálà wà o. A wà lọ́fíìsì lọ́sọ̀ọ́ yìí ni. Bá ṣe gbọ́ ariwo láti inú ọ́fíìsì Mr. Kọ́lá nìyẹn. A dẹ̀ sáré wọnú ilé wàtàmádé bẹ̀, wọ́n ti faint. A ní láti rush wọn lọ sí hospital. Ká tó dé hospital, wọ́n ti give up ma. Bẹ́ẹ̀ ni mà, mi ìmọ̀ yẹn fẹ́ sọ fún Ṣọlá pé ni mo ṣe ní kí n pè é sí ẹ lè bá wa sọ fún mọ́mì kó lè wá dúró tí wọn because of her condition. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mà, hospital kan láyé wà báyìí, corpse wọn wà nínú ilé mà. Bẹ́ẹ̀ mà, bẹ́ẹ̀ mà, ẹ jọ̀ọ́, máa pẹ́, tètè bá mi sọ fún mọ́mì, wọ́n lè wá dúró tá àǹtí Ṣọlá pé. Okay ma. Ah.
Àjẹ́ níyà wa. For real? Èmi náà sọ bẹ́ẹ̀. Ká tiẹ̀ gbà wípé Báyọ̀ ya ìpànlẹ̀. Débò ńkọ́? We went out for just 3 months. Ayọ̀ 2 months. Tìmílẹ́yìn just 2 weeks. Lọ́jọ́ tó fojú kan mọ́ mi àti ọjọ́ yẹn kò padà wá mọ́. Definitely, my mother is a witch. Èní ni, kò ní dọ̀la. Gbogbo nǹkan tá a sì ti lè fi jóná. We have to end it today.
Ó ga fún ẹ òyà tá a dẹ̀ pé fóònù ẹ títí títí tí lánàá, kí nǹkan dẹ̀ sọ fún ẹ pé à bá mi bójú tó ṣọ́ọ̀pù, kó bá mi tó bójú tó àwọn ọmọ karambà nìyẹn.
Ọ̀rẹ́ mi, Ọ̀rọ̀ ṣọ́ọ̀bù là ń sọ. Mo bẹ́ẹ̀ sọ títí. O mà gbọ́. Onílá olóòní gbà. Òun ló délẹ̀ yìí o. Orúkọ wo ló tiẹ̀ fẹ́ kàn sọ ẹ́ nù?
Màámi, àjẹ́ ni yín. Ẹ̀ẹ́, àṣé orúkọ tó ń pè yín lẹ́ ń jẹ́. Ẹni tí ó bá rí yín tí ò bá sá, sòbí á ti gbé lọ. Ah! So this is how you are. Àtìgbà tẹ́ ẹ rẹ́yìn ọmọkùnrin yẹn.
Ọmọkùnrin wo?
Ah! Ẹ̀yin ọmọ ọkọ ọmọkùnrin tẹ́ fi wíjọ ni.
Èmi fọmọkùnrin kankan dájọ́.
You have done it several times. You have done it several times. First it was Bayo. Now Kola. Ẹ ti pa. And this is what you want to achieve. Anyway, I am not here to banter words with you. Mi ò wá láti wá bá yín sọ ọ̀rọ̀ rúrù kankan. Àbájọ tẹni kékeré kí àwọn ọmọbìnrin gẹ́gẹ́gẹ́gẹ́, as old as I am, you expect me to be living in your house. Ẹ̀bùn Olúwa àmọ̀ pé listen and listen good. Today kò ní di ọ̀la ni mo máa fi God forsaken house ẹ̀yìn sílẹ̀ so that I will not be the next target tó fẹ́ fi wíjọ.
Sọmọ pé.
Let witch! Witch! Witch!
Èmi.
Ó jẹ́ tètè tọ̀lé. Ó jẹ́ tètè tẹ̀lé. Kó lọ bẹ́ẹ̀.
Pé kí ni? Ẹrí kò mọ̀ lọ́wọ́ mi ti fi pa Kọ́lá ni, èmi àjẹ́. Ẹ máa gbà mí kẹ́. Bí eré bí eré. Ah. Okay.
Sister mi àjẹ́. Sister mi àjẹ́. Where are you? Come out before I lose my temper. Ẹ ti pa àbí? Ẹ dẹ̀ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Màá dín pẹ̀lú yín lẹ́yìn.
Problem pẹ̀lú ta ni? Ṣé o gbádùn ṣá? Ṣé o wà okay? Let me get out! Nuisance. Mọ́mì, ẹ ti pa mí lọ́kọ àbí? Kò sí wàhálà, àjọ yóò sọ̀rọ̀ alẹ́ mi.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Ṣé èmi mo wá pa Kọ́lá ni?
Ẹ̀yin lẹ pa o. Mọ́mì, ẹ̀yin lẹ pa Kọ́lá. Àjẹ́ nìyí. You are a witch. And I regret you being my mother. I hate you. I'm leaving and I'm leaving for good.
Ẹ wá, èmi ò ní kó má lọ. Nǹkan tí ò yé ẹ yẹn máa wá láyé ẹ lẹ́nu. Ó ti
Sọ́tọ̀ àbí? Ẹ ti pa àbí? Ojú yìí ti já àbí? Mọ́mì, ẹ ti pa mí lọ́kọ àbí? Ìyá àjẹ́, ẹ ti pa mí lọ́kọ. Ẹ wo ṣẹ́ni, ó dà o, ó dà o. Kọ́lá nìkan kọ́ lè máa pa, ẹ máa pa wá méjèèjì. Àbíkẹ́ pa mí náà, kẹ́ pa mí.
Ah, sister mi, sister mi, you are too secretive. Ẹ ti bínú jù, sọ́tà.
Nǹkan tí ò yé yín máa láyé yín lẹ́nu.
Òkú kí n ṣe pé mo wí Báyọ̀ kò kú, mi ò dẹ̀ mọ̀ pé ó máa kú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí abiamọ, ìwà jàgídíjàgan Báyọ̀ ti pọ̀ jù.
Èmi náà pè lọ́mọ òru là á ṣèkà. You no get? Béèyàn bá ṣe lọ́sàn-án, ó mọ̀, ó máa ẹ́ ó máa.
Yes, dúró bẹ́ẹ̀, ìwọ wo nìyẹn?
Olórí burúkú wo ló tọ̀nà sí mi lójú?
Yes, dúró bẹ́ẹ̀, dúró fóònù ẹ lẹ̀, bó ló ti ń bọ̀ by this time. Gbá sílẹ̀, wọ́n bá aṣọ tún mutí, gbá tí ẹ lẹ̀, wọ́n máa gbá etí ẹ o.
Kọ́kọ́ gbé iná wẹ̀.
Àwọn wo nìyẹn?
Ó yá wèrè ní.
Ọmọ tó ń bẹ̀ sọ̀ ṣá.
Ó mọ èmi Báyọ̀ ọmọ Sàlámì.
Ó máa gbé gidi yìí o. Ó máa ká ibi tó wà yìí o.
Èmi Báyọ̀ ọmọ Sàlámì.
Ó yá jọmọ.
Sọ́mílẹ̀, àbọ̀ sì ni ẹ.
Jọmọ.
Sọ́mílẹ̀ jọ.
Ìyá ẹ.
Onídàá fún ìyá ẹ, ìwọ́n tọ́ bọ́ mú àbí? Òun tọ́ bọ́ fún àwọn ẹ̀mẹ́ tọ́ bọ́ di fún ẹ. Màá sọ pé ìjọ òrùn jùmọ̀ kò ní da fún ẹ. Dílé mẹ́jọ.
Ọmọ máa ní sùúrù, eléyìí ti lọ o.
Kí ló lọ?
Àbí wàrà
Eléyìí ṣe ríàsà ni, kò lọ.
Ọmọ máa dúró wo, eléyìí ti kú o.
Eléyìí kú.
Eléyìí ti kú sẹ̀. Dúró, eléyìí ti lọ sẹ̀, má dúró wo.
Ọmọ ìṣẹ̀lẹ̀
Kálẹ̀, kálẹ̀, má dúró wo.
Àwọn olóṣèlú lè balẹ̀ lẹ́yìn kò ní da fún ìyá ẹ.
Nǹkan tí mi ò ṣe jẹ́ kó fẹ́ nìyẹn.
Ok, ẹ jẹ́ àṣẹ wípé wàhálà jàgídíjàgan Báyọ̀ pọ̀. Kí ló ṣẹlẹ̀ sí Kọ́lá? You don't know this guy from Adam, mommy. Ẹ mọ̀ from Adam. Kí ló ṣẹlẹ̀?
Má ṣe o. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Mo ké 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 ké, mo yán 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 yán, mo sọ sọ sọ. Ṣọlá pé ní lá, àfi tóun bá fọmọ Fọlá ṣeré.
Ẹ wo igi tí mo gbé fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wo, ẹ bá mi rajà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wo 2 by 4 lélẹ̀.
2 by 4 tiẹ̀ rè èmi máa rẹ lẹ́yìn nígi. Owó má pín mi lẹ́mìí, ó ti tó.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wò, tẹ́ bá fẹ́ lè ìmí wà aníròkò alákun abúlé ọwọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, orí náà wà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ fúnfún náà, ẹ má dínwó fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi ra, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣe lè yóò ṣe gidi, ṣé kò kí ṣe gidi?
Irú kí ló ń bá mi, irú àìdá ò ló ń bá mi lò yẹn ná? Mi ò like ẹ o, tí iṣẹ́ ò bá ṣe é ṣe kó fi ṣẹlẹ̀ o. Ah ah. Tírélà méjì òṣìwò ló bá ṣe, tírélà méjì tó mi tà ni. Ah ah, irú ọ̀rọ̀ jagbajàgba wo nìyẹn? Mo láwọn èèyàn tí wọ́n ti transfer 70 million sí account mi, ọjà wọn ń retí ọjà wọn kọjá wà fún oní tírélà méjì. Tí wọ́n bá ṣe é ṣe kó fowó lẹ̀ o, má pààrọ̀ ọwọ́, mo sọ fún ẹ o. Ah ah, irú kí ni gbogbo yẹn? Mi ò like ẹ o, tí ó bá wọ̀ kó tètè sọ fún mi o. Ah ah. Káwọn ọjà yẹn kọ́kọ́ mi lára ló sọ o, mo wà ní sọ o. Hello? Ẹ má bínú, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yẹn, jọ̀ọ́, màá pè yín padà. Wọ́n ti kúrò ń bí, wọ́n ti kọjá kúrò ń bí, wọ́n máa kàn yín lára láìpẹ́. Wọ́n ti load ọjà tipẹ́, wọ́n máa kàn yín lára. Ṣebí site lẹ ṣì wà, wọ́n ti kúrò ń bí báyìí, ó ṣe díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ṣé. All right.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́, báwo ni? Àwọn aráàbí ìfẹ́ pa mí, wọ́n fẹ́ fún mi lápá, ọ̀dẹ̀ lè fẹ́ mi lápá tension, ìyá aláya wọn ló máa lápá tension. Kó lọ supply ọjà, irọ́ ni wọn supply, àwọn tó dẹ̀ lọ́jà wọ́n ti fẹ́ pè mí pa ẹ́. Irú kí leléyìí?
Ọ̀rẹ́ mi, má bínú.
Mi ò bínú jàre.
Ọ̀rẹ́ mi.
Báwo dẹ̀ ni?
Ó ṣe mí o, ọ̀rẹ́ mi, ó ṣe mí.
Kí ló ṣe mí?
Dúró, ọmọkùnrin kan tó wọ àǹkárá báyìí, wọ́n lọ́dọ̀ ẹ̀ ló ti wá rajà.
Àwọn tó rajà lọ́wọ́ mi láìpẹ́ tí mo dé, wọ́n pọ̀, mi ìmọ̀ èyí tó ń sọnù wọn.
Ó máa mọ̀, ọkùnrin ó dúdú báyìí, ó wọ àǹkárá, ó wọ àǹkárá báyìí, ó dúdú, wọ́n lọ́dọ̀ ẹ̀ ló ti rajà.
Ọ̀dọ̀ mi ló ti rajà, kí ló dé, ṣé kò sí?
Ọ̀rẹ́ mi, ọmọkùnrin, kò sí nǹkan tí mo fi bẹ̀, kò sí nǹkan tí mo fi bẹ̀ tán kó máa bá mi rajà.
Ó wá tí wọ́n rajà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó lè ní kó wá bá mi rajà, ọ̀rẹ́ mi kò dáa.
Báwo mo fẹ́ mọ̀ pọ́dọ̀ ẹ̀ ló ti kúrò? Ìgbà téèyàn wá síwájú mi tó lóun fẹ́ rajà, lẹ́yìn tó rajà, ó rajà púpọ̀ o, ọjà tó rà lọ́wọ́ mi ò ṣe kékeré. Kódà lẹ́yìn tó rà tán, ó lóun fẹ́ ra sìmẹ́ǹtì, òun fẹ́ ra ṣò, òun máa ra granite. Ẹ̀gbọ́n mi ò kí ń tagbó, ó ní ọ̀dọ̀ mi ṣáá lòun ti fẹ́ ra. Agbára Ọlọ́run gbé, kò sí gbà bí tówó bá ti wà á ṣòwò àbí.
Ọ̀rẹ́ mi, dúró ná, ìgbà wo ló dọ́jà? Because mo ò tí ì rí ẹ láàárọ̀ yìí.
Tí mo débi ìwé tí tó 20 minutes.
20 minutes?
Kò ì pẹ́ tí mo débi, kò ì tó 20 minutes rárá.
Yẹ wọ́n lọ o, Ọlọ́run ò pín dáadáa o, ò pín dáadáa o. Látago 5 ni mo ti dénú ọjà yìí. Tí bá rí kọ́sọ́mọ̀ ilé, alóhùn mi le jù. Tí bá tún mọ̀ wálẹ̀, á ní òun ò tiẹ̀ fọ́jà. Ìwọ náà, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Yéwándé.
Ọlọ́run.
Yéwándé, abetí kokoko. Yẹ wá jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Nǹkan tí ò yé ẹ, òun ló pọ̀ jù èyí tó yé ẹ lọ. Sórí ilé ayé ta wà yìí, àràgbé láyé. Kí ni mo wí fún ẹ? Àràgbé òun láyé. Mo ti sọ sọ sọ, mo ti bẹ́ẹ̀ wí, mo bẹ́ẹ̀ sọ kọ̀kọ̀, mo bẹ́ẹ̀ sọ bàbá, ò gbọ́. Gbogbo bó ṣe ń jálangba, tó ń fò kiri, tó ń fẹsẹ̀ jẹlẹ̀, tó ń forúkú jẹlẹ̀, tó ń lọ tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ẹni tí ò mọ̀ ọ́ ṣe. Wo sórí mú tó ń wo yìí lásán ni mú làágùn o. Ọlọ́run ọba ò dẹrù líle lé mú o. Èmi ti sọ tèmi fún ẹ o. Sórí aago tó ń wò yẹn, aago ṣiṣẹ́ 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 tó fi kú ni. Àṣekú ni iṣẹ́ aago. Kí ni mo sọ fún ẹ, Yéwándé?
Àṣekú ni iṣẹ́ aago.
Àṣekú ni iṣẹ́ aago.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Èmi ni Mopélọ́lá Àdùnní Aya Badmus. Inú mi dùn gidigidi gan ni pé mo join ẹgbẹ́ yìí. Nítorí pé kí ni kí n tó join ẹgbẹ́ yìí ni ojú ti ń kan ọlọ́ta wa. Ṣùgbọ́n láàárín oṣù kan tí mo join ẹgbẹ́ yìí, lọ́kọ mi ti ra ilé méje. Èmi fún ara mi pàápàá, ọkọ̀ ló kà. So I'm so happy.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Ojú ajé.
Ẹ máa bá ọ̀rọ̀ yìí bọ̀.
Bínú mi ṣe wá ń dùn, mo wá fẹ́ donate ₦25 million.
Ojú ajé. Olókùn ṣẹ̀rí ajé. Ojú ajé. Olókùn ṣẹ̀rí ajé.
Yàtọ̀ sí owó tí mo tún wá donate, mo tún mú ọmọ ojú ajé wá, ó wà níta.
Ìyún ọmọ ojú ajé gangan.
Bẹ́ẹ̀ni.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Ní bàjẹ́ fún wa.
Àṣẹ.
Kò ní rẹ̀ kankan nínú wa.
Àṣẹ.
Ẹ wò mí, ẹ aya ẹ máa dánkù ní gbogbo wa pátá ládàkú.
Àṣẹ.
Àwa ní fọdún wọ́dún. A ní bá wọn fìgbà kankan sọ pé ìjọ ọdún tó kọjá ò wá dáa jọjú ìlọ bí. Ẹ ṣàṣẹ ní.
Àṣẹ.
Àmọ́ kó tó di pé a wọnú àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ojú ajé tí wọ́n rájé jẹun. Ìyálájé ojú ajé.
Olórí o.
Àlejò kan bẹ́ẹ̀ ń bí. Ta ló mú wá àti pé bò ló ṣe ṣe kan?
Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ èmi, Fọláṣeré Àdùkẹ́, ọmọ oníyà òmèbí, olórí, ẹ foríjì mi. Ṣùgbọ́n mo ti fi tó ìyálájé ojú ajé, mo ti fi tó wọn létí kí n tó mú Yéwándé wọbí. Ìmùlẹ̀ mi ní pàápàá, èmi mo mú wá kó wá darapọ̀ mọ́ àwa ẹgbẹ́ ojú ajé. Torí pé kí ni, èmi ni mo máa ń fún lẹ́ja jẹ. Olórí, mi ò fẹ́ máa fún lẹ́ja jẹ mọ́. Mo fẹ́ kọ́ Yéwándé bó ṣe ń pa ẹja. Ojú ajé. Olókùn ṣẹ̀rí ajé. Ojú ajé. Olókùn ṣẹ̀rí ajé.
Arábìnrin, kí ni orúkọ ẹ?
Yéwándé ni mà.
Yéwándé. Ṣé wọ́n ti ṣàlàyé òfin tó dẹ̀ wà tẹ́ tó tún wà nínú ẹgbẹ́ yìí fún ẹ?
Sọ̀rọ̀ sókè náà. Bẹ́ẹ̀ni.
Fọláṣeré, Báwo lárábìnrin ṣe jẹ́ sí i?
Ìyá. Gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ òun ni. Ìmùlẹ̀ mi sì ni pẹ̀lú. Kódà ìsọ pákó kan náà láti jọ ń tajà.
Ṣé o ti tẹ̀ nínú dáadáa? O ti tẹ̀ nínú dáadáa, ó dẹ̀ ti gbọ́. Torí Yorùbá sọ pé àkíndé ní omi kútọ́ ká tún kìgbò tútù o.
Mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún un. Ó dẹ̀ ló bọ́ òun lára mu, àbí?
Ojú ajé.
Olókùn ṣẹ̀rẹ̀ ajé.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rẹ̀ ajé.
Yéwándé, lópin ìgbà tí Fọláṣeré Àdùkẹ́ tó ti bọ́ ọ sọ̀rọ̀ tó sì ní ọ́ọ̀ṣì ti wá. Ẹ̀ á ṣe bó ṣe yẹ ká ṣe kó lè bá a rí bí ti rí, nítorí pé bá a ṣe ṣe ta lára bẹ́ẹ̀ la ṣe ta jèrò, bẹ́ẹ̀ náà la ṣe tọ̀rọ̀ gún léèlà ẹ̀ la ṣe fún oníkálukú tó oníkálukú fi tọwọ́ bọ̀ bìkan tí fi ń bure jáde, ìwọ náà bá wọn bure jáde. Orí rẹ̀ àtẹlẹ́dàá rẹ̀ lọ́kọ̀ wá bẹ̀, nítorí wípé wọ́n mú ọwọ́ ilé ojú ajé gangan, ọlọ́ fojú ba ilé ojú ajé láti lè lọ kọ́kọ́ ṣe ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́. Ọgbọ́sẹ̀ wàá bẹ orí rẹ̀ àtẹlẹ́dàá rẹ̀ kọ́ lọ rí kọ́ bọ̀ rí, kó sì ọ̀lọ́ kó sì sìn ọ̀rọ̀. Ìyálájé ojú ajé.
Olórí.
Ìyálájé ojú ajé.
Olórí.
Ẹ wò mí, a gbọ́dọ̀ ṣe bọ́ ti ṣe kó lè rí bí ti rí. Ìyálájé o, ẹ ṣe bó ti yẹ kẹ́ ṣe. Ojú ajé.
Olókùn ṣẹ̀rẹ̀ ajé.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rẹ̀ ajé.
Olókùn ṣẹ̀rẹ̀ ajé.
Ojú ajé.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Ẹ wò mí, ẹ̀yin ẹgbẹ́ ojú ajé, abẹ tá a fi fá orí igun òun la fi yọ gègé àkàlàmàgbò.
Bẹ́ẹ̀ni.
Abẹ òun náà la fi fárí àti òun.
Bẹ́ẹ̀ni.
Kò wá ní dé orí kánákáná ká wá lábẹ́ òun ti kú.
Bẹ́ẹ̀ni.
Bá a ti ṣe ta lára náà láti ṣe tiẹ̀ náà. Òmí Yéwándé, bá orí rẹ̀ àtẹlẹ́dàá rẹ̀ dúpẹ́, òun lọ lákọ̀ọ́kọ́ òde. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì báyìí tó bẹ̀ kó tún jí ọlọ́kọ́ tó bọ̀ náà kó tó wà kẹ́lẹ́ kẹta. Ìyálájé ojú ajé.
Olórí.
Ìyálájé ojú ajé.
Olórí.
Ìyálájé náà ó yẹ ṣe ó ti yẹ kẹ́ ṣe. Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Ojú ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Olókùn ṣẹ̀rí ajé.
Ojú ajé.
No! I can't do it. Láíláí.
Olórí, nǹkan ti ṣẹlẹ̀ o.
Ọlọ́run ò ní jẹ́. Ẹ́ kí ni kí ṣe? Ẹ gbà mí. Ẹ́ ṣé ọkọ̀ tó ní pé kí wá ṣe nìyí? Ẹ gbà mí. Ṣé ọkọ̀ tó gbé ṣe nìyí? Ah! Nítorí pé mo fẹ́ jẹ́yàn, kí wọ́n ti àṣìṣe, kí wọ́n máa kọ́ tí mo fẹ́ jẹ́ jẹ́ láyé. Ah! Mo lè ṣe. Mo lè ṣe. Kí èmi kí n fi ọmọ tèmi, ọjọ́ ọ̀la mi, my future, kí n fi ṣògùn owó. I can't do it.
Come back here. Ilé ìbọn ló ń gbọ́ wà. Ó wà ní ekú ò fẹ́ jẹ́ wàrùn. Ilẹ̀. Ẹgbẹ́ ta ní jẹun tẹ́já jù. Níwọ̀ ọdí ilẹ̀kùn orílẹ̀ oríta orí gbogbo nǹkan tí ń tẹ̀lẹ̀ pátápátá lọ́dọ̀ àwọn ojú ajé ọwá ní ọ̀ tí mọ́pọ̀ fẹ́ máa lọ. Àwa náà bọ̀ ọjà. Àmọ́ mo fẹ́ kó rántí kinní kan pé ó ti di ìmùlẹ̀ láàrin ìwọ àti ojú ajé. Gbogbo ọjọ́kíjọ́ tó bá lanu rẹ gbàgà tó bá sọ nǹkan tó rí bí pátá, ìjọ náà ló dẹ̀ ní àkọlẹ̀. You can leave now. Ee, wá gbọ́, kí ló wò yìí? Ilẹ̀.
Mírọ̀ ni, mírọ̀ ni mo wò.
Àwọn òpònú bíi tiẹ̀ lẹ́mọ̀ pé mìíràn. Jígí làwọn àgbà pé wo jígí tó wò yìí. Gbogbo ọjọ́ ayé pátápátá tó bá ti wo jígí ló máa rí ojú ajé mbẹ̀. Ó sì máa rí gbogbo nǹkan nínú àwọn ọmọ ojú ajé mbẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọjọ́ náà pátá náà ni kó wá máa rántí ìmùlẹ̀ tí ń bẹ láàrin wa àtòjú ajé pé bọ́ bá lanu rẹ tó bá sọ̀rọ̀. Ọkùn bájá tí kú tó ń tògóró.
Àṣẹ.
Ọkùn bá kùtà tí kú tó ń ti bọ̀ lọ́jọ́ rẹ̀. Àsákúbá ìnitọ́gbá àrísọ́nù ń dèrè.
Wèrè yìí ló ń bọ̀ yìí o, wèrè yìí ló ń bọ̀ yìí o, wèrè yìí ló ń bọ̀ yìí o, wèrè.
Yéwándé. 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 Kí ló dé, kí ló ṣe ẹ́? Ìgbà wo lélẹ̀ tí wàá bẹ̀rẹ̀?
Kó tó bẹ̀rẹ̀.
Kí ló ti wá lo oògùn wo ló ti lò?
Mo sì lo oògùn.
Ó dẹ̀ lágbo kan tó bá mi gbé wá lọ́nà oko o. Bóyá kí n gbé wá kó tó bá ti gbẹlura báyìí wọ́n gan wàá mọ̀ pé ó lo oògùn.
Àgbo mo ò fẹ́, mo ti lo oògùn.
Ó dáa, jẹ́ kí n bẹ́ẹ̀ pé nọ́ọ̀sì kan kú wá fún ẹ lábẹ́rẹ́.
Abẹ́rẹ́, mo kì í gba abẹ́rẹ́.
Kí làwa fẹ́ ṣe báyìí? Kó lo àgbo lóòlò, kó fún ẹ lábẹ́rẹ́ olóòfà abẹ́rẹ́. Kí ló fẹ́ ṣe báyìí?
Ọ̀rẹ́ mi, mo ti lògùn. Wo oògùn tí mo lò, wọ́n ní kí n má bá yàn sọ̀rọ̀, wọ́n ní kí n sùn.
Ẹ sùn, tó bá dẹ̀ ṣe díẹ̀ máa tún wá yọjú wò ẹ̀.
Kò ní pẹ́ lọlé, má ṣèyọnu.
Ẹ tí n bá ti ṣe tán mi níbi tí mò ń lọ máa yà máa wú ẹ̀ ńlé.
Má ṣèyọnu, àwọn fámìlì mi wọ́n fẹ́ gbé mi lọ sí Èjìgbò, má ṣèyọnu.
Ṣó le tó yẹn ni? Ó dáa, dùbúlẹ̀ ṣo gbọ́, má faralẹ̀ o, ṣé ní kó lògùn dáadáa o, má faralẹ̀ o, àárẹ̀ ò ṣọmọ yára o. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ kó lògùn o.
Ọ̀dájú abiyamọ. Ah! Ẹni tó bá rọ̀ wọ́n lè wọ́n sọ pé èèyàn ti tán. Èmi ò ní síkì o, nǹkan kò ní ṣe mí lágbára Ọlọ́run. Màá dẹ̀ là. Àwọn ọmọ tí mo bá bí, òun náà máa là, nítorí táládì ò bá sílé, ọmọ wọn ló máa ń jogún wọn. Lójú ẹ̀mí yín ni màá ti là. Àwọn oníranù, àwọn ọ̀rẹ́ òṣì, àwọn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, ọ̀rẹ́ ẹ̀ná. Kémi náà wá kúnrin ẹsẹ̀ mi báyìí.
Mọ́mí, ṣé pé ọmọ Fọláṣeré ọjọ́ yìí ní Kọ́lá?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo sọ bẹ́ẹ̀ náà, mo ní àǹtí mi máa rí kó tó di pé wọ́n wu ẹ ní ìwà wọ́n gbé ìgbésẹ̀ ìgbésẹ̀. Mo ń rò ó sínú náà bẹ́ẹ̀, àǹtí mi mú mọ́.
Now, ṣe mọ̀ pé mo ti notice nǹkan láti ọjọ́ mẹ́ta yìí. Mo rí i pé lára pé stress tí mo ń fún ẹ ti fẹ́ pọ̀ jù. Let's say it this way. Òótọ́ ni pé mo like iyán jíjẹ. But for now, I'm gonna place that on suspension. Suspend all iyán gígún until tó bá tó bímọ. That way, I need enough strength. Wà á lè mọ̀ pé kí o, ọkọ mi fẹ́ jẹun time báyìí, nǹkan báyìí ni mo fẹ́ jẹun. Because mo fẹ́ stress me out.
Tẹ̀ máa wá wọ̀ ọ́. Mo wà okay. Ọmọ yìí pé dókítà wọn máa ń sọ pé téèyàn bá ti lóyún, pé kéèyàn má máa ṣọ̀lẹ, kéèyàn máa ṣiṣẹ́ nítorí ọjọ́ ìkúnlẹ̀.
So gbogbo nǹkan tí mò ń ṣe, ọmọ bí ìgbà tí mò ń exercise ara mi ni. So I'm fine.
Gbogbo ẹni mi ò ti gbà. Anything tó máa affect baby mi níbi tó wà lọ́rùn yẹn, mi ò fẹ́. And anything tó máa affect wọ́n fúnra ẹ̀, mi ò fẹ́. Sí, èmi ni mo ní mo fẹ́ máa jẹ yán. Èmi náà ni mo ní pé for now o, mi ò jẹ yán mọ́ o, ẹ má gúnyán fún mi mọ́.
Okay. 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 As your worship. Ah, baby.
Kí ni?
Ṣé o mọ̀ pé mo like mark ọwọ́ ẹ̀ gan? Honestly, ẹni tí wọ́n ti ń wò báyìí, I don't know. N kò like it.
Anyways, birthmark ni. And then ṣé o bó ṣe wáyọ̀, mom sí mi like it. I don't know. Wọ́n tí wàá tí mo kéré, she tried a lot of things láti fi sọ pé wọ́n clean me up, wọ́n apply gbá, apply àwọn kí ni, but èmi kàn like it because mo wà unique, like, you know, like if you want to do well, you know what I'm saying? I made up, I'm too No, it's okay, it's cool. And I pray that ọmọ wa tá máa bímọ, inú màá lè, you know, come and be family identity, like a father, like son.
Really? Well, ó tẹ̀ ní láti ní ni because bí wọ́n bàbá ẹ̀ ṣe ni, èmi ìyá ẹ̀ náà ni. Ó kàn jẹ́ pé ibi tèmi ti ní ibi tó special.
Oh, special. Now tell me, kí ló fẹ́ fi special lójú ọkọ ẹ̀? So now show me the reason.
No.
Kí ló mean? Jọ̀wọ́, jọ̀wọ́. Special, what's that?
Ìdí nìyí tó jẹ́ pé gbogbo ibi tí mo bá ti rí mi rọ̀, mo máa ń rántí ìmùlẹ̀.
Ìyá ni wúrà iyebíye, ìyá kò ṣe fowó rà. Ìyá ni wúrà iyebíye, ìyá kò ṣe fowó rà. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ìyá ni wúrà iyebíye, ìyá kò ṣe fowó rà.
Àṣé ikú mi ni màámi kú lọ. Àṣé ikú mi ni màámi kú.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ̀yin lẹ rán mi nílé ìwé tí mo fi lọ, tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ tíṣà o. Ẹ̀yin náà lẹ sọ fún mi mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ tíṣà o. Tọ́lá pé kí lẹ lẹ́yìn, kí lẹ lẹ́yìn, kí lẹ lẹ́yìn, dábùbà rẹ̀ lélẹ́yìn, dábùbà rẹ̀ lélẹ́yìn, dábùbà rẹ̀ lélẹ́yìn. Tọ́lá pé, Tọ́lá pé, Tọ́lá pé.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi. Mo fẹ́ fi òpin sí ọ̀rọ̀ ojú ajé. Mo fẹ́ fi òpin sí ọ̀rọ̀ ojú ajé nínú ẹbí wa.
Àwọn mi ìjẹkújẹ bá mi dé. Ọmọ àǹtí mi kú sí mi lọ́wọ́. Ọmọ àǹtí mi kú sí mi lọ́wọ́. Ọmọ àǹtí mi kú sí mi lọ́wọ́. Ìjẹkújẹ ìmúkúmu.
Let's go. Wait, wait, wait. Come inside the car. Hey, hey, ìjọ̀gbọ̀n. Oya. Go inside, go at the back. Oh. Yeah. Yeah. I know, I know, I know.
Thank you.
Just stay there. Yeah.
Ṣé mo kó jọ mí lójú gan ṣá? Èmi ò mọ̀ pé òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó ṣì wà. Ó ṣèlérí fún mi, ó ní ó máa ṣe bàbá, ó máa ṣe ìyá, ó máa ṣẹ̀gbọ́n, ó máa ṣàbúrò, gbogbo ẹ̀ pátápátá òun ló ń ṣe. Ṣé o mọ̀ pé èyí tó jẹ́ remembrance mọ́mì àti àbúrò mi, mi ò tiẹ̀ mọ àlà wípé àwọn méjèèjì ò sí ara wọn. Inú mi dùn gan o. Èmi náà dẹ̀ wá pàṣẹ sọ fún ẹ wípé èmi náà, I will never disappoint you.
Ṣọmọ pé èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. I'm telling you. No, ìwọ tó rí mi báyìí, tó fẹ́ mi. I'm very grateful to you.
Yéwándé Àbẹ̀bí, ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ abísùjó kọ́ ìjàkadì, ó lóun ló rọ̀ ọ̀fà, abiyamọ tòótọ́, ṣebí nítorí ọmọ náà ni. Tèmi àti ẹ tá a bá tún padà bọ̀, táyé mi bá tún wà, ikú ò ní yà wá báyìí o. Ọ̀rẹ́ mi àtàtà. Súrẹ̀ o. Súrẹ̀ o.
Ẹ bá ń sọ fún gbogbo ọmọ létí lápá, bí ó bá jẹ́ Kìrìsìtẹ́nì ni, ẹni kó lọ sínú Bíbélì, Proverbs 23 verse 22, èyí tó sọ pé, "Hearken to your father, do not despise your mother, buy truth from them and do not sell it." Bó bá jẹ́ mùsùlùmí ni, ẹni kó lọ sí Quran 17 verse 22 to 25, èyí tó sọ pé, "The paradise of a child is at the foot of his mother." Bó bá wá jẹ́ lẹ́sìn àbáláyé, ẹni kò máa rántí pé ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra o. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún púpọ̀. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra o.
Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ nù. Ẹ̀yin ọmọ o, ẹ gbọ́ràn sóbí lẹ́nu. Ọ̀rọ̀ rẹ̀ o. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin ọmọ o, ẹ gbọ́ràn sóbí lẹ́nu. Tó ń bá bá yín sọ̀rọ̀ ṣe bóyá kẹ́ máa gbọ́ ni o. Tó ń bá bá yín wí ṣe bóyá kẹ́ gbọ́ ni o. Àwí gbọ́ fọ̀gbà ń kó bọ́mọ ní àwẹ̀. Dákun gbọ́ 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 gbọ́ràn o. Ọmọ. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin ọmọ, ẹ gbọ́ràn sóbí lẹ́nu. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin ọmọ, ẹ gbọ́ràn sóbí lẹ́nu. Ilé tá a bá fi tọ́mọ ìrì níwọ̀. Ọmọ tá ò bá kọ́ nílé agbélé tá a kọ́ ta o. Ọmọ mi gbọ́ràn sí mi lẹ́nu, jọ̀wọ́ dákun o, màmá jẹ́ fi ọ́ bú mi o. Ọ̀rọ̀ rẹ̀, ọmọ mi gbọ́ràn sí mi lẹ́nu jàre. Ẹ̀yin ọmọ o, ẹ gbọ́ràn sóbí lẹ́nu. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin ọmọ o, ẹ gbọ́ràn sóbí lẹ́nu. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin ọmọ o, ẹ gbọ́ràn Sóbí lẹ́nu.
Òbí ò ṣáàdé sí wa lọ́nà. Ọ̀nà rere náà ni wàá fẹ́ tó wá sí o. Màmá kẹ̀kẹ́
Ẹ gbọ́rọ̀ sóbí lẹ́nu. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀